I'm just here to follow specific instructions. It's not easy to continue to lose our children. It's not easy to continue to lose our young ones because our children have taken their own lives in their hands. Our children have been subdued, subjected. They are under all forms of influence. And this is not about Mohbad only. I cannot count how many times I have seen Mohbad. And you know, that boy said something very, very, very strange. Because a lot of you know me, I'm very, very quiet about some parts of my life. Mohbad called me. He said, "Oriri." I was shocked. And this boy specifically gave me some instructions. The boy told me a lot of things. And Mohbad gave me specific names of people I should call. And I picked my phone, I called them. Cute Abiola, and a number of them. And he told me to ask them specific questions, which I did. Mohbad said, just Adetoun, èèyàn alára méjì nìyí now. I was shocked. I called a lot of elders in London. I had to call Nigeria. I called a lot of elders and I asked them. They said, orí ẹ̀tàn ló ṣe sọ nǹkan tó sọ yẹn. Bá ń palẹ̀kùn yẹn dé. After Mohbad died, 20, more than 20 different people were killed in Shagamu. And these people are also young children. Young children. Ọlọ́run má jẹ́ ká fọjọ́ àárọ̀ ṣèyá ọmọ ká máa fọjọ́ alẹ́ ṣàbíyamọ o. Ọlọ́run má jẹ́ ká fi ọjọ́ àárọ̀ ṣèyá ọmọ ká wá máa fi ọjọ́ alẹ́ ṣàbíyamọ o. Ah, ìmọ́lẹ̀. And this boy said,
God bless you, ma. Ṣé ẹ ò lè jẹ́ ká kí ló dé? Ah, ibi tí a ti lè parí sábà lọ́wọ́ ajé mú yẹn kúrò, kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Ah, ẹ jẹ́ sinmi ara yín. Ẹ délé iṣẹ́, ẹ wo ọ̀rẹ́ mi tójú ẹ̀ rí ọmọ kú sí àkọ́bí ọmọ ẹ̀ tó bí gbà tó gun dé tó bá dá májẹ̀mú pé bàbá bó bá ti parí tó Babájídé ní ó gbẹ̀yìn ayé rẹ̀ sí òun ló wá drop wá síbí.
Daddy, Mo pè é láti London, mo dẹ̀ ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún yín.
kó bẹ̀rẹ̀.
Mo dẹ̀ sọ gbogbo nǹkan tọ́mọ yẹn sọ. Ṣó wá rọrùn fábíyamọ láti ṣe ni?
Ó rọrùn. Ẹ máa gbọ́ ẹ ló o ṣe bí ẹ ṣe ah ìkílẹ̀ wá ṣe níbí ìkan ni mo bá kó. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ sọ kankan fún yín.
Ṣé
Ṣe rí Ọlọ́run àwọn bàbá wa tẹ́ wá bá ẹ ó wà lójúṣẹ́.
Fún mi ní tíṣù.
Ẹ ṣe sùúrù, Olúwa ní kẹ́ lọ sí ibojì.
Ah, Ọlọ́run mi ò.
Tẹ́ ẹ bá dé ibojì, ẹ ò lè ṣe gbélé yìí. Ẹ ló o.
Ah, owó ọmọ ẹni ló ń tọwọ́ ẹni gbépo. Daddy.
Ṣé bẹ́lẹ̀ ò mọ́mọ́ ẹ rí?
Mi ò mọ̀ rí.
Ẹ kẹ́ kò sí.
Mi ò mọ̀ rí o.
Kò sí tẹ́ fẹ́ ṣe sí i.
Ibojì òkú, daddy. Ah.
Kí lẹ ẹ bó Olúwa ló ní kẹ́ lọ bẹ̀.
Olúwa ló ní kí n lọ.
Ẹ máa gbọ́.
Ibojì òkú, daddy.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ah.
Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. Tó bá jólúwa ló ní kẹ́ lọ, mo wà pẹ̀lú yín nínú ẹ̀mí. Ẹ gbàdúrà yín, Ọlọ́run á farahàn yín bí kẹ́ tó lọ. Ẹgbẹ́lé tẹ̀ ṣe ẹ ò nídìí ẹ̀.
Mo wà lórí live video.
Ó ní nǹkan tó ló afẹ́kẹ́ lọ mú bẹ̀. Ṣẹgbọ́, ó ní nǹkan tó ló afẹ́kẹ́ lọ mú bẹ̀ o. Mo ti sọ fún yín, tẹ́ bá ti kúrò níbí lọ́la, kẹ́ gbàbẹ̀ lọ. Tẹ́ bá débẹ̀ tọ̀, ẹ sọ tẹ́ fẹ́ sọ, kẹ́ sì máa lọ. Ntẹ́ nídìí nìyẹn o.
Daddy, ọmọ yìí níyà láyé, kí wá ló jẹ́ ewá lèmi?
Ṣe bẹ́yìn lẹ lọ́ọ́ agbára mi mọ́ kọ́lọ́run gbé wá pẹ́fẹ́ káàkiri gbogbo àgbáyé. Tó bá wá jẹ́ pé ẹ ò ní rí wàhálà, tó bá jẹ́ pé ẹ ò fẹ́ kú lólúwa ní ká lọ bá pé kó kẹ́kẹ́ gbé sọ́wọ́, kó kú sọ́wọ́ yín, kí lẹ fẹ́ sọ? Kò kú sọ́wọ́ yín, ó kú tó lúwa ní ká lọ bẹ̀. Ẹ ò mọ kan tó lúwa fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó bá yín sọ̀rọ̀ ní ká lọ bẹ̀. Ẹ sì ti wá, mo ní ká wá béèrè fún agbára ẹ̀mọ́ ká tó bọ́ síbẹ̀. Ẹ sì ti wá wá, ẹ lọ bẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ yín, kẹ́ sì kúrò ńbẹ̀, ká wá wo kan tí ó tẹ̀lé. Àwọn kan ní ọmọ yẹn ò kú.
Ọmọ yẹn pe orúkọ àwọn mẹ́rin kan fún mi. Ó sọ̀rọ̀ owó ẹ̀ tó wà lọ́wọ́ èèyàn kan. Ó ní ó láwọn ọ̀rọ̀ kan tóun fẹ́ sọ fún ìyá òun, kí ìyá òun lọ wá àwọn opó kan fara kúnnú ilé, òun fẹ́ sọ àwọn àṣírí ọ̀rọ̀ kan fún un. Mo ti ya Babájídé, mo ti gbàdúrà Babájídé, daddy.
Bó ni ìyá ọmọ yẹn wà?
Ìyá ẹ̀ wà láyé, mi ò mọ̀ rí.
Bó ni ìyá ẹ̀ wà? Bó ṣe ẹ ti gbúrò ìyá ẹ̀?
Mo ṣẹ̀dé lánàá ni, mo ṣẹ̀dé Nàìjíríà lánàá ni, mi ò mọ̀ yẹ.
Ẹ rí mọ́mọ́ bàbá dúró kẹfẹ́ mú láti gbé ń jókòó dá lórí ọ̀rọ̀ yìí. Ẹ ní láti béèrè fún ẹ̀mí mọ́ dáadáa o. Mo ti bá yẹn gbàdúrà bọ́lọ́wọ́ abọ́mọ yẹn bá sọ̀rọ̀ tó lẹ́bù yẹn pé òun lówó kan síbẹ̀. Ẹ má gbàgbé
Ọ̀rọ̀ owó tí ẹ̀ kọ́, ó ní àwọn ọ̀dàlẹ̀ ló fẹ́ gba òun. Ó láwọn ta rò pé ó fẹ́ gba òun, ó ní ọ̀dàlẹ̀ ni wọ́n. Ó ní àwọn ta rò pé, Ìmọ́lẹ̀ said the people we think that want to save him, they are betrayals. They have betrayed them so many times. Even when he ran to them, he said they have betrayed him so many times. Àtọlọ́pàá àtijọba, ọ̀dàlẹ̀ ni wọ́n tí gbogbo wa dẹ̀ mọ̀, torí pé wọ́n jọ ń jẹ́nu àwo kan náà, wọ́n jọ ń mu ni. Listen, the reason why I'm doing this video is very straightforward. Mo ṣẹ̀ dé Babájídé ni, just that pastor came and they met me. Ẹni kọ́ máa ń fún mi tissue, daddy. Ṣe rí?
Wọ́n ní ká fún àwọn ní tissue.
Ẹ̀yin tẹ́ jẹ́ ìkà ayé, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan o. That name called Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀, nítorí pé gbogbo àwọn tó kù, àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa tó ti sá lọ, tó ń wá agbára ayé, looking for affluence, influence, because they have been subdued. God is going to use this to liberate them. I want all of us to wake up. A lot of you people know that when things happen, I'll come out, I'll talk, I'll shout. But eléyìí yàtọ̀. Eléyìí yàtọ̀. Eléyìí yàtọ̀. Ó yàtọ̀. Daddy, ọmọ yẹn sọ̀rọ̀ títí tí ìgbà tí mo lọ sí school ọmọ mi. Báàgì tí mo fà, ó ní ẹ jẹ́ n bá yín fà. Mo wá pariwo mọ́. Mo ní kó fi mí lẹ̀, mo ti gbọ́ nǹkan tó sọ. Ó dẹ̀ lọ. Ó bínú lọ lẹ́yìn mi. Mohbad bínú lọ lẹ́yìn mi báyìí. Ó wá padà wá. Mo fẹ́ wọ́n mo jẹ fún bàbá Àṣàbí. Ó wá jó fún mi. Pé ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ béèrè àforíjì fún mi. He said these two words. He wants vengeance. He wants vengeance. And he wants justice. He wants vengeance. And he wants justice. 20 different children were killed in Shagamu. A lot of our children wọ́n ti tẹ ọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kán tọwọ́ bọ̀. Àwa ìyá dẹ̀ wà láyé, a dẹ̀ ń wo àwọn ọmọ wa ràn. Ẹni tán bá bí ire, ẹni tán bá bí ire.
Ẹni tó bá bí ire, mo wí, láì jẹ́ láì mú. Ẹni tó bá bí ire tó pera ẹ̀ ní èèyàn. If you call yourself a politician, police, anybody, and you want to subdue justice for our children, ah, eléyìí máa yàtọ̀. Eléyìí máa yàtọ̀. Daddy, ó máa yàtọ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ń sáré kiri, ẹ múra o. Ẹ̀yin ọkùnrin tẹ́ ló pé ẹ lágbára, ẹ múra o. Eléyìí làṣẹ mọ́ yín o. Ẹni ó bá bí ire, Ọlọ́run bá dára ìwọ́dà. Ẹni ó bá bí ire, ẹni tó bá lóun ní oògùn, kó rántí ọjọ́ àdàbí. Wọ́n ládàbí jà ju oògùn lọ, àdàbí sì jà ju àdúrà lọ. Àdàbí tí ò bá ń ṣe pé ọmọ yẹn fi ayé sílẹ̀ káwọn kan lè ní ìmọ́lẹ̀. Ah. Àdàbí tí ò bá ń ṣe pé ọmọ yìí fi ayé sílẹ̀ fún yín káwọn kan lè gba ìtura. Àdàbí tí ò bá ń ṣe pé ọmọ yìí fi ayé sílẹ̀ fún yín káwọn tí ò lè sọ̀rọ̀ lè rọ́nà sọ̀rọ̀. Àbọ̀ wá bá làwọn kan nu yín o. Ìwọ tó gbé ọmọ ẹ pamọ́, you hide your own child, your children. You are now destroying other people's children for fame and wealth. Ọlọ́run ìgbéníjà, yóò sunkún o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tọmọ yẹn kò bá mi sọ ló jọ mí lójú. Torí pé daddy, ẹni tí ò bá rí ìran dáadáa, àwọn nǹkan tọmọ yẹn sọ kò lè sọ. Like I said, we are doing this as a live session so that all of you can join and ask for forgiveness for Mohbad. That is all he's asking for. He said before we continue with the fight, we should ask for forgiveness for him. And I pray that God will forgive him of his sins and his iniquities. Ọlọ́run ò ráyé gbé, wọn ò jẹ́ kóun ráyé gbé, àwọn alágbára yóò jẹ́ kóun ráyé gbé. Ọlọ́run ò dẹ̀ rọ́run lọ, Ọlọ́run kú sájò bí èéfín ni. Olúwa, mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Olúwa, mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Ó dẹ̀ ti sọ, ó ní ọmọ òun, ó ní ọmọ òun, ó ní káàbọ̀ Ọlọ́run kó bá òun dáàbò bò, kán tọ́ ọmọ òun sí ọ̀nà ìlànà Olúwa. He said they should put his child in the line of Christ and Christ only. Ó ní ọmọ òun, ó ní kán fi mọ ìlànà Olúwa. Ó ní kán fi ọmọ òun mọ ìlànà Olúwa. He wants his son to grow knowing Christ and the power and the strength of Christ. He said he knows, now he knows that God is God and God will fight for him. Only he said he wants the spirit. He wants his spirit to rest because he is not resting. He said he is in pain, he is in regret, and he is in anguish, and he wants to rest. While everybody is fighting for him, he says he wants to rest in peace, that he is not resting in peace. And the only way he can rest in peace is if God forgives him of his sins. Ó dẹ̀ specifically béèrè, he specifically requested. Ó mọ̀ tó fi sọ̀rọ̀ yẹn fún mi ní London. Mo ń lọ, mo sọ fún ẹ ṣe yìí, mo ń lọ sí school ọmọ mi, mo wá fa báàgì lọ́wọ́. Mohbad wá ní òun fẹ́ bá mi gbé báàgì yẹn. Mo ní fi mí lẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Ó dẹ̀ bínú, ó lọ. Ó tún padà wá bá mi níbi tí mo ti ń wọ̀n mọ́ oúnjẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní jó fún mi. Ó ní kí n jọ, ó ní àforíjì ni kí n bá òun lọ béèrè. Ó lóun mọ̀ pé mo lè gbèjà òun jà. Ó ní ṣùgbọ́n kí n bá òun lọ béèrè fún àforíjì ẹ̀ṣẹ̀. Ó ní jọ́sà òrìrì, ó ní kí n má jà. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ní tí bá ti ṣe yẹn tán, ó ní tí bá fẹ́ lọ bẹ́ anybody jà. Ó ní because òun mọ̀ pé tán bá dalẹ̀ òun. He said he knows that when the government fails him, when the law and the system fails him, he knows that where he is, the Spirit of God will rise up for him. That is what he said. He said the Spirit of God will rise up for him. Ó ní gbogbo ẹni ayé á da òun. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé tó bá di the last minute, tán lè fi dà wá bí èèyàn, nítorí pé èèyàn á máa dání. Ó ní Ọlọ́run á dìde fún òun. Ó ní Ọlọ́run ìpè àwọn bàbá wa, ó ní wọ́n máa dìde fún òun. Mo dẹ̀ believe pé God will do it. For somebody, a dead body, to be asking for such, I know that God will do it. Mo ṣe tièmi o, mo ṣe tábíyamọ. Mo dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà wa. Ọlọ́run dẹ̀ ti gbàdúrà gbogbo wa. So I want you all to continue to pray. Please, this is not a time to chase clout. This is not a time, this is not funny. This is a time where his light, Imole said that his light His light is a light that wants to liberate. He said his light, he is called the Ìmọ́lẹ̀ because after he's gone, a lot of people will be liberated from the bondage that they are. So that is what he wants. He said he wants a lot of people to come out and speak. That because there are a lot of young people like him that are running up and down for affluence, influence, connection, and protection because the system has failed them. And that is what he wants. So that is what we are asking for God for him. So àwọn ọmọ 20 other children also died in Shagamu. That video, I cannot post it. And these people are also our young children that have been subdued. So please, please, I want you all parents to wake up. I want you all parents to wake up. There are some things that goes beyond the physical. And this Mohbad issue has gone far beyond the physical. It is more of spiritual. And I want you all to rise up. I want you all to rise up. I want you all to rise up and begin to speak positive words to this boy in his grave. Begin to speak positive words to this boy. Mo ti gbọ́ ẹ now. Mo ti gbọ́ ẹ. Kí ló tún fẹ́? Mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́. Màá sọ fún mọ́mì ẹ. Mo ti gbọ́. Mo ti gbọ́, màá sọ fún wọn. I will tell your mother. Mo ti gbọ́. So I will update you on the next move. Like I said, I will keep updating people on the next move. And whatever it is, again, I will come live, and I expect all of you to come live with your faith. And let's pray for this boy to have a resting place. This boy says he wants to rest. He fought a lot of battles. He ran to people who he thought could save him, but none of those people could save him. None of those people could save him. And that is why he feels or he knows that the only thing that can give him rest of mind is for him to rest in peace. This boy says he wants to rest in peace. He lived a life of pain. He died in pain. And he doesn't want to continue roaming around. Ó lóun kú sájò bí èéfín ni. Ó lóun ò rí bí sùn. Òun lọ fìrí lọ́tùn fìrí lọ́sì. Ó lóun sáré lọ bá gbogbo èèyàn. He said he's running helter skelter to people that he knows that can help him. He said he's talking to a lot of people. He's appearing to a lot of people that people should just ask God for forgiveness for him. So àwa tá a wà láàyè tá ò tí ì kú, tógun ayé ò tí ì borí wa, típa ayé ò tí ì borí wa, típa ọ̀tá ò ká wa, típa ẹni bí ò ká wa. Ó ní ká bá òun béèrè. Ó ní ká béèrè fún, ó lóun ò fẹ́ owó, òun ò fẹ́ nǹkan kan. Ó lóun ò fẹ́ ọmọ òun àti àforíjì ẹ̀ṣẹ̀ nìkan lòun fẹ́. He said that he knows that God will rise up and give him justice and vengeance. He would avenge his death. He would avenge his death, but he says we should all pray for him. And that is the reason why I am doing this live. Ordinarily, I shouldn't be coming live, but I'm doing it because he wants all of us to come together. Like if truly you people feel for him, you feel for his pain. He was talking, but nobody understood him. He was speaking in his own language that he knew he could express himself. He was singing and people didn't understand it. People didn't feel his pain. People couldn't stand up for him. He couldn't stand up for himself. He said he was protecting his mother so that they will not destroy her. They will not go after her. At least if he dies, let somebody be left to take care of his son. Mo ń jíṣẹ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń jíṣẹ́ ẹ, mo ń gbọ́ ẹ. Gbogbo bó ṣe ń sọ ni mò ń sọ, ní sùúrù jọ̀ọ́. So that is what he said. So now he's saying that he left his mother so that his mother would take care of his son. And that is the reason why he wants everybody to pray for him so that he can rest in peace. And I pray that Mohbad, you will rest in peace. Oladimeji, you will rest in peace. Ireti Oluwa, you will rest in Ileri Oluwa, you will rest in peace. You will rest in peace. The fight is on. Everybody is standing up for you, but you will rest in peace. You will rest in peace. You will rest in peace. I'll be coming live very soon again. We are going to the next place he says we should go. He's the one giving instructions. I am not. He is the one giving instructions. I am not. So wherever he wants us to go, we will go. Òun ló mọ ibi tóun ti fẹ́. So whatever the next move is, when I'm there, I will call you people and we'll join hands and we will ask God for whatever he wants. So please, whether you are a Muslim or you are a Christian, let us all join hands together. Wherever he wants me to go next, I will go. And when I get there, I will call you people and I will update you people, and let's take that step. I really appreciate every one of you, but please, there are some things I can't say on this live. There are some things the pastors can't say on this live. There are some things that the people that are here can't say on this live session. There are some very, very strict instructions he is giving us.
And then we are trying to follow those strict instructions. So please, I want you all to know that if I'm not live, we have not stopped praying. We are still here. And I'm going to come back, and I'm going to come back and tell you where next we are and what next we are doing. And I'm sure that after this whole session, God in His infinite mercy will show me, will show you, will show every one of us mercy. And I'm sure that this justice that we are asking for, please, I want you to understand that this justice we are asking for is not because Mohbad is the only person that has died, but he wants his light of vengeance and justice to, I want it to, he wants it to go round so that other people, Mohbad said there are other people, there are other people that have been completely silenced. There are other people that are still under silence. Just the same way he was silent, but he had little courage to talk. But òun ò mọ ibi tóun fẹ́ sá sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, òun ò rí ibi sá sí àfìgbà tóun fi ilé ayé lẹ̀ fún wọn. So he says he wants other people to have the grace and the strength and the spirit to be able to speak up. And that's the reason why you are doing this. And that is the reason why we are doing this. So mo bẹ̀ yín, I beg you, please, let us take this face very serious. A lot of people, almost every one of you has risen by your comments, by your punch, by your likes, by your share, and the government has seen it. But you see these people called the government, I know who they are. I know how they can change things. I know how they can turmoil the soil. And that is why àwọn tó jù wọ́n lọ láti fi ọ̀rọ̀ yìí wá kọ́ lọ́rùn. The people that are greater than them, the people that are greater than them, God himself that is greater than them, that is the person we have come to hand over this matter to. Torí tó bá ku ìṣẹ́jú kan àyà mọ̀nàmọ́ná fúnra rẹ̀ á tanná ìmọ́lẹ̀. Olúwa, mo bẹ̀ ọ́, níta ṣe ń pè ọ́ nì so that wàá lè tanná ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí fún wa. So I will update you. I will update you. We are going back. We are going back. We are going back to pray. We will still update you. We have not, we are still here. We are still here until he tells me, until he speaks out himself again that he is at peace now. We are still here. Until he speaks out again that he is at máa jíṣẹ́ fún mọ́mí ẹ̀. I will deliver, Oladimeji, I will deliver your message. I promise you, I will deliver your message. I will deliver your message. Please, I will come on live again. I will come on live again. Everybody should just stay tuned and let's continue to pray. Let's continue to pray. Let's continue to pray. Ó ní ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ tí tòun kò dẹ̀ ń ṣe ìmọ́lẹ̀ ara òun, ìmọ́lẹ̀ tó fẹ́ gba àwọn kan là nínú ìgbèkùn ni. Ìmọ́lẹ̀ tóun jẹ́ nìyẹn. So thank you all. I'll see you soon. I'll see you soon. I'll see you again.